Testimony tẹ give on church yẹn. Ṣé yìí rò pé gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ yín ni? Ẹ ń gbé wa sáyé lọ́wọ́ leléyìí, màámi.
Gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ mi o, torí gbogbo èèyàn ni mo nífẹ̀ẹ́. Èmi ò lọ́tà, mi ò lẹ́nìkan, kò sẹ́nìkan kan tó lè ṣe nǹkan kan fún mi bí mo ṣe wà yìí, torí mo bọ́ lọ́hùn mi dúró ni. Gbogbo èyí tí wọ́n ń kà kún yẹn tó ń sọ pé tíṣu ẹni bá tú, iṣu tí ò tó iṣu lè yọ fọwọ́ bò jẹ. Tíṣu bá ràgbà gbogbo inú ilé yẹ lè fọwọ́ bò jẹ. Ẹ tú kàṣẹ sílẹ̀ báyìí, ẹ jẹ́ kó máa ráyè rí wípé iṣu mi nìyí o, òun rèé ni o. Kí ni nǹkan náà?
Tẹ́ bá tiẹ̀ wá ro gbogbo èyí tí mo sọ lẹ́yìn, ẹ ro situation Nigeria. Ẹ̀yin náà mọ̀ pé the country is hard at the moment. Lẹ́yìn ìgbà tẹ́ give testimony tí mo fi ń dúró dé yín pé kí n gbé yín yẹn, tá close in church, ẹ̀yin máa wá tó wá bá mi nínú mọ́tò.
Àwọn wo?
Tó wá ń gbé oríṣiríṣi billing wá, ọ̀rọ̀ owó kan, ọ̀rọ̀ gbá kan, ọ̀rọ̀ àwo kan, and put me at risk.
Àwọn wo ni? Dárúkọ wọn fún mi, torí mi ò rán wọn pé kán wá béèrè owó lọ́wọ́ ẹ̀. Ẹni tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ọmọ mi, ipasẹ̀ mi ló máa gbà, ló ti máa wá béèrè nǹkan. Èmi ni máa sọ fún ẹ pé kò fún lágbájá báyìí lówó, kò fún lágbájá báyìí.